Listen attentively to my explanation, Baraka o. Ẹ jọ̀wọ́ ẹ wá nǹkan jòkó àbí kẹ́ jòkó lé nǹkan o. Ẹ wá gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ ní ìgboro. Wo ibi tẹ́rin méjì bá ti jà, àwọn koríko tó ń bẹ níbi ìbẹ̀dẹ̀ àbárakó. Ìyẹn ni kò jẹ́ ń dá síjà lọ́jọ́ sí. Náà sọ̀rọ̀ wọn lé mi ò kí ń jáde o. Àwọn tán láyà tán jáde tán sọ̀rọ̀ lọ́jọ́ sí. Àwọn ṣe yàyàyà sáwọn tán jù wọ́n lọ. Àwọn náà padà dọ̀bálẹ̀ tán tún padà tú báyẹn o. Ẹ̀rí àtètè jáde síta kan tí a o. Bọ́lájí àtètè jáde síta kan tí a o. Ó ṣọ́jú pé bíire màá ló bọ́ sí. Tí kò máa jáde sínú ẹbí ọ̀gá. Wọ́n lọ́mọ olóore ni mí, wọ́n náà wọ́n mi sókè àwọn. Wọ́n fi mí já kan lọ́wọ́ ọ̀gá. Mo dúpẹ́ Ọlọ́run tó gbé mi sókè náà. Ẹ̀ wàá iná jídà náà làwọn mọ̀lẹ́ gálẹ̀ bùnà. Aláwọ̀ wàá iná jídà náà làwọn mọ̀lẹ́ gálẹ̀ bùnà. Wàá iná jídà náà làwọn mọ̀lẹ́ gálẹ̀ bùnà. Tí mo wọ̀ sùn tí mo Scott lọ́jọ́ sí. Ọ̀kan lọmọ ìgbà tí mo wọ̀ sùn tí mo Scott lọ́jọ́ sí. Láì gbà kan tí mi dànù ká ń já bàtà tí mo fẹsẹ̀ sá nígboro. Wo àsìkò mi lè yẹ jẹ́mi náà ṣeun re. Torí mi ò lára ẹ̀yà bí balẹ̀ ẹbí kan tó ń bẹ lábúlé. Mo lé mi ò lára òṣì bí balẹ̀ ẹbí kan tó ń bẹ lábúlé. Èyí tó bóbìnrin lò láì dá nǹkan kan sí. Ẹ God forbid bad thing láyé mi o. Bọ́lájí orin fújì nísẹ̀yìn o, àwa ló lè sọ ibi tó rìn fújì yìí lọ. Torí pé fújì ń hip hop láyé jó. Àti pé hip hop fújì tí mọ́ wọn lára o. Gbìyànjú kọrin tó máa bá ti tàwọn ayé mu. Kò ní wá wọn létí débi tó wà wọ̀ wọ́n lára. Lọ́jọ́ ń pé iṣẹ́ kí n là ké ṣe àké. Àníṣe kí n là ké ṣe o àké. Àké mi làgì o àké. Àké mi ṣe tuntun àké.